Àwọn àgùnbánirọ̀.
Ẹ ti sè.
Kò sójú mu rárá fún wa rárá.
Isaki.
Àwọn ìjọba ló wà. Wọ́n sí camp wa. Ní gbogbo àwa corper ní àwa àgùnbánirọ̀, wọ́n la fẹ́ ṣe NYSC entrance exam.
You be mumu.
Ìyún ìdánwò àti wọlé fún gbogbo àwa àgùnbánirọ̀ pátá gbogbo Nàìjíríà.
You think say you dey wise?
Èmi náà.
You be mumu.
Ìyún tún wá nìkan kọ́. Wọ́n wá nípa fẹ́ ṣe NYSC matriculation exam.
Ayé mi.
Kí kìlú tá a ṣe ń gbà tí mo wà sùkúù.
Ẹ jọ ìyá ọmọ nǹkan.
Èmi gan o.
Ìyá ọmọ ìdá.
Tẹ̀ ti sú mi.
You be mumu.
Bọ̀ lé bóyá kí wọ́n bọ̀ lé. Ó tẹ̀ ná lérí mi ti pọ̀ jù, sẹ́mi nìkan lẹ bí ni, sẹ́mi nìkan lẹ bí ni, bóyá kí wọ́n bọ̀ lé.
Ẹ ti sè.
Wọ́n ti ń sọ ó dáa. Ní tó ṣẹlẹ̀ ní pé gbogbo owó NYSC entrance exam ó wá jẹ́ ₦48,800. Níwájú Ọlọ́run tá àbúrò pé jẹ́rìí irọ́, níwájú ọlá inú kan tí mo ní sí yín, nínú 48,800 yín, mo ti sa gbogbo pa mi, gbogbo agbára mi, kò sẹ́ni tí ì pè tán. Mo sá jàjàjà, mo rí ₦800 orí rẹ̀, wá kù ₦48,000. Òun nìkan lẹ́kọ̀ọ́ bá ń wá. Sẹ́rí tí ó bá jẹ́ pé mo wá jẹ́ platoon leader, ọ̀gá gbogbo àwọn àgùnbánirọ̀ camp, owó mi kò bá pọ̀ jù bá lọ. Tẹ́ bá gbé iye owó táwọn tó kù fẹ́ san, àwọn tó wà lẹ́yìn mi, à mọ́ mi.
Our mumu not too much.
Mi kọ́, account àwọn ìjọba ní send sí mi. Kí mo fẹ́ fowó òun ṣe ní send ẹ̀ account àwọn ìjọba sí yín tẹ́ send ẹ̀ sí. Ẹ ṣé o mọ́ mi. Pẹ̀ fún alágbára Ọlọ́run o, ẹ sì jẹun mi lágbára Ọlọ́run. Ṣẹ́wárí tẹ́ bá ti sanwó NYSC entrance exam yìí, owó NYSC matriculation nìkan ló kù. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá ń kí àwọn Faruku, Kudusi àti Kọ̀yúnmù.
You be mumu. You think say